Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Wọ́n jáde láyé níjẹta. A sì ṣe jànáza wọn ní àná. Bàbá wa Ìmáàmù Ọ̀yọ́ yìí, wọ́n gbìyànjú púpọ̀ láyé. Kò sí orílẹ̀-èdè ibì kan ní gbogbo àgbáńlá ayé ni mo wí o tí ò sí ọmọ kéwì Ìmáàmù Ọ̀yọ́ ń bẹ. Kò sí. Kódà láwọn ìlú Ṣinkó, àwọn ọmọ kéwì wọn wà ń bẹ. Níbi tí wọ́n gbìyànjú dé láyé, níbi tí wọ́n kọ́yàn ní kéwúdé, bàbá Ìmáàmù Ọ̀yọ́ kọ́ àwọn Lárúbáwá ní kéwú ní Cairo. Sheikhul Azhari dá wọn mọ̀ pé àfáà ni. Ọlọ́run kẹ́ wọn pọ̀. Bẹ́ẹ̀ bá wà mọ ọmọ kéwú wọn kankan rí pé bàbá Ìmáàmù Ọ̀yọ́ tá à ń jẹ ọmọ kéwú ẹ̀ náà da ìkànnù wọn ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n kọ́ èmi ń kéwú. Mo jókòó kalẹ̀ wájú wọn tí wọ́n kọ́ mi ń kéwú ní awálù ìdádí, wọ́n kọ́ mi ń kéwú ní sáání ìdádí, wọ́n kọ́ mi ń kéwú ní sáálísù ìdádí. Sáálísù ìdádí ni mo wà tí bàbá Ìmáàmù Ọ̀yọ́ fi dì mọ́mù lọ́yọ̀ọ́. Sòtórí bẹ́ẹ̀, kódà wọ́n ń bẹ ilé kéwú ní Sùlẹ̀ Abíọ́lá ńjọ́ náà l'Abẹ́òkúta. Ilé kéwú náà ni wọ́n ti pè wọ́n pé kán máa bọ̀ wá jẹ ìmáàmù nílé. Wọ́n gbìyànjú púpọ̀. Ọlọ́run kó wọlé dáadáa tá a fi ròyìn wọn yìí. Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ àlìjánná, Ọlọ́run má ṣe wọ́n lọ́mọ aná. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n fi ilẹ̀ pátá, Ọlọ́run kó má ṣàbọ̀ wá dúró tì wọ́n. Èmi náà wá kọ́ ọmọ tí wọn náà ń kéwú. Ọmọ wọn tẹ̀mí kọ́ ń kéwú ní Jalal Jalaludin, ó ń ṣe PhD lọ́wọ́ ń sìn ní ìlú Ìlọrin. Àfáà rẹ̀ tó kọ́ ń kéwú náà ń ṣe PhD lọ́wọ́ ní UI. Ibi tí àgbàlagbà bá dúró, ọmọ kékeré ọba. Ṣé ṣe báyìí nísìn, kálukú wa là ń kánjú kí n máa bínú nísìn pé student mi tí mo kọ́ ní secondary school, mo kọ́ ní GS1, GSS 2 ní Amina International College l'Abẹ́òkúta. Kí wọ́n máa wò pé ọmọ tí mo kọ́ ń kéwú, àwọn àjọ ń pàdé ní seminar, àjọ ń present seminar, àjọ lọ conference, àjọ ń present, àjọ ń ṣe gbogbo ẹ̀ náà pé ìwọ sí mi. Rárá o, Ọlọ́run ló ṣàánú ẹ̀kọ́ lọ́mọ bàánú jẹ́. So ṣe pé àwọn kọ́ èmi, kí ló dé tẹ̀mí fi lè kọ́ òun? Torí pé wọ́n kọ́ èmi dáadáa lèmi fi ń kọ́ òun, lèmi náà fi kọ́ òun náà dáadáa. Bá àbá kọ́ òun náà dáadáa, ọwọ́ tiwọn náà làwọn ọmọ tiwa náà bọ̀ sí, torí pé lecturer lòun náà ń ṣe láyà institution. Torí ẹ̀, ìwọ tán ní ọkọ mọ máa kọ́ ọmọ lọ́mọ nǹkan púpọ̀, ìwọ tíṣà bí o ṣe kọ́ nǹkan púpọ̀, nǹkan púpọ̀ náà ní ọ̀padà kọ́ ọmọ tiẹ̀ náà. Bàbá wa ìwọ́n náà wọ̀, ọlọ́mọ wa kẹ́ wọn. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa wasi' madkhalahu wa akrim nuzulahu. Allahumma naqqihi min adh-dhunub kama yunaqqa thawb min ad-danas. Allahumma ba'id baynahu wa bayna khatayahu kama ba'adta mashma al-maghrib. Allahumma alayki ma alladhina an'amta min an-nabiyyin was-siddiqin wash-shuhada wa hasuna ulaika rafiqa.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,
Mo kí gbogbo àwọn jàmáà pátá.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì